Ramadan oṣù ìkẹ́ o.
Asalaamu alaikum ya muslimu wa muslimat. Akira wa pé mọ́ríyá bá bíkà ya Ramadan. Munirat ọdún Alábẹ̀jẹ̀ Foundation tíjọ Alimunirat Islamic Center ṣàgbátẹrù ẹ̀ ń kí wa kó pọ̀pọ̀ sísìn àwẹ̀ Ramadan tọdún 2025 yìí, 1446 AH. Ọlọ́ọ̀bà Allah ajá ṣe púpọ̀ nínú àlàáfíà ara àti dùnú. Àwa ń fi àsìkò yìí sọ fún yín pé Munirat ọdún Alábẹ̀jẹ̀ Foundation, àjọ lẹ́yinjú àánú tí ò rọ̀gbọ̀kún lè jọba tó náà ń gbé kalẹ̀ lábẹ́ ìdarí bàbá wa Síkùrùlà Adétọ̀nà Adéòtí ọmọ Báṣọ̀run ti ṣe àgbékalẹ̀ ọ̀kan òjọ̀kan àlàkalẹ̀ ètò gẹ́gẹ́ bí ohun tájọ ìgbé dání láti máa ṣèrànwọ́ fáwọn tó kù díẹ̀ káàtó fún ìdàgbàsókè àti lílo ìfẹ́ láwùjọ wa àti lélẹ́ka àjẹká káàkiri àgbáńlá ayé. Ètò pípín oúnjẹ ọ̀fẹ́ fún sahur àti iftar, wá sí àwẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwa ń rọ gbogbo èyí tó ríṣẹ́ gé ọ̀là fún láwùjọ àtàwọn tí wọ́n fi gbogbo ìgbà ṣàánú láti kó àjọ yìí lọ́wọ́ pẹ̀lú ohun tí ẹ bá lágbára bíi ohun tẹ́nu ń jẹ, owó tàbí ohun èlò tí ó ṣe ní láǹfààní. Àdúrà wa ni pé Allahumma barik lana fi Ramadan. Ọlọ́run ó ṣe àdèpèlé oore fún wa, kò ní dùn wá ńlá dá iṣẹ́ olóore wa nínú àwẹ̀ yìí. Ọlọ́run ó gbà ní ìbádà fún wa bí jai Rasulullah. Munirat ọdún Ọlábẹ̀jẹ̀ Foundation ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀ṣun wà ní Alimunirat Islamic Center, Òkè Odò Testing Ground, lọ́ṣogbo. Fún àlàyé, ẹ máa pe 08037797837 tàbí 07031120206. Ẹ tún lè máa pè sórí 07036365239. Jazakumullahu khaira.